Ó mà ṣe o, Dérìn jẹ́ ọmọ tí ó wá láti ìdílé tó jẹ́ pé bàbá wọn ò papọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni bàbá tí ìyá bí tẹ̀gbọ́n-tàbúrò rẹ̀ fún. Àwọn bíi mẹ́ta ni ìyá wọn bí, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ sì ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní. Bẹ́ẹ̀ sì rèé, Dérìn fẹ́ gbé ìgbé ayé rẹ̀ kó jẹ́ pé bàbá kan ni ó bí gbogbo ọmọ rẹ̀ fún. Ṣùgbọ́n tí life ò lọ fún Dérìn bí ó ṣe plan rẹ̀ o. Ẹ káàbọ̀ sí ìkànnì wa lẹ́ẹ̀kan sí i. Eré àgbéléwò tí a mú wá fún wa lónìí ní Dérìn vs Life tí ìràwọ̀ òṣèré wa Ìrèwọlé Ọláníyan tí wọ́n ṣe. Dérìnsọ́lá jẹ́ akíkanjú obìnrin tó jáfáfá lẹ́nu iṣẹ́ rẹ̀ tó sì ń tọ́jú ọmọkùnrin rẹ̀ dáadáa. Ṣùgbọ́n Rọ̀gbà tí ó jẹ́ ẹni tí ó bímọ alákọ̀ọ́kọ́ rẹ̀ fún, kódà Rọ̀gbà show Dérìn ní pepper. Ìgbà tó sì mọ̀ pé kí Dérìn má gbọ́ pé "I love you" ni, Dérìn ó tún dáríjì gbogbo ìwà burúkú tí ó ń fi ojú Dérìn rí. Ẹ̀yin tí ẹ bá sì wo fíìmù Dérìn vs Life yìí, ẹ tètè lọ wò ó kí ẹ jẹ́ kí n mọ ẹ̀kọ́ tí ẹ rí kọ́ níbẹ̀. Fíìmù náà wà lórí Ìrèwọlé Ọláníyan TV. Ẹ̀yin tí ẹ bá sì ti wo fíìmù yìí, ẹ jẹ́ kí n mọ ẹ̀kọ́ àti èròǹgbà yín nípa fíìmù náà. Nígbà tí Rọ̀gbà tiẹ̀ ti wá jẹ́ kí àwọn ajínigbé jí ọmọ rẹ̀ gbé báyìí, kí ni nǹkan tí ẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì Dérìn vs Life? Bẹ́ẹ̀ sì rèé, ọ̀gá tí ó fẹ́ fẹ́ Dérìnsọ́lá, kí ni nǹkan tí ẹ̀yin rò nípa rẹ̀? Abẹ́rí pé ọ̀gá Dérìnsọ́lá mọ ìtọ́jú obìnrin, ó sì mọ ìkẹ́ ọmọ. Bí ó tilẹ̀ jẹ́ pé Dérìn lóyún ó ń sún sẹ́yìn fún ọ̀gá, torí pé ọkùnrin kan ni Dérìn fẹ́ bí gbogbo ọmọ rẹ̀ fún. Ṣùgbọ́n ìgbà tí Rọ̀gbà ti sọ pé bóun ṣe fẹ́ rin ìrìnàjò tòun lélẹ̀ báyìí nǹkan, kí wàá ní Dérìn ẹ̀yin rò pé Dérìnsọ́lá máa ṣe báyìí ní tí wọ́n tiẹ̀ ti wá jí ọmọkùnrin rẹ̀ gbé yìí? A sì rí Dérìn náà bá wí, Dérìn tó lóun fẹ́ máa bímọ káàkiri, torí nǹkan tí òun náà là kọjá ni kò fẹ́ kí àwọn ọmọ rẹ̀ náà là kọjá. Nítorí nígbà tí ìyá Dérìn bí wọn, òun àti àwọn ẹ̀gbọ́n àti àwọn àbúrò rẹ̀ tó jẹ́ pé bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn wọn bí wọn fún. Àwọn ọmọ yóò dàgbà ní abẹ́ òrùlé kan náà. Ọ̀dọ̀ mọ̀lẹ́bí sí mọ̀lẹ́bí ni wọ́n ń gbé, bí kí bàbá mú wọn sọ́dọ̀, kí ìyá tún mú wọn sọ́dọ̀. Ó jẹ́ kí ìgbé ayé nira díẹ̀ fún Dérìn àti àwọn ìyókù rẹ̀ nígbà tí wọ́n ń dàgbà. Fún ìdí eléyìí ni Dérìn fi pinnu ọkàn rẹ̀ pé òun ò fẹ́ bímọ fún bàbá ọ̀tọ̀ọ̀tọ̀, pé bàbá kan náà ni òun fẹ́ bímọ fún. Ṣùgbọ́n Rọ̀gbà tí Dérìn so mọ́, ó mà ṣe o. Ẹni lórí tí ò ní fìlà ní ọ̀rọ̀ Rọ̀gbà tó níyàn ńlé tó lọ ń dọkà láàmú ń ta. Ẹ̀yin tèmi, ìròyìn ò tá fojúbà o. Ẹ̀yin tí ẹ bá sì wo fíìmù Dérìn vs Life, ẹ tètè lọ wò ó kí ẹ jẹ́ kí n mọ èròǹgbà tí yín náà ní inú comment section wa. Ẹ̀yin tí ẹ bá sì ti wò ó náà, ẹ jẹ́ kí n mọ ẹ̀kọ́ àti ìmọ̀ràn àti ìyànjú tí ẹ lè gba Dérìn. Nígbà tí ìràwọ̀ òṣèré wa Ìrèwọlé Ọláníyan tí wọ́n bá ti kéde apá kejì Dérìn vs Life, á mọ̀ jẹ́ kí ẹ mọ̀ kẹ́ ẹ lè bá a mọ nǹkan tó ṣẹlẹ̀ next nínú apá kejì. Nígbà tí àwọn ajínigbé ti ń béèrè fún owó láti fi tú ọmọ rẹ̀ sílẹ̀, bàbá ló sọ ọmọ nù, Rọ̀gbà ló sọ ọmọ nù nígbà tí òun àti girlfriend rẹ̀ tí wọ́n lọ jayé orí wọn ní beach. Níbẹ̀ ni àwọn kan ti jí ọmọ náà gbé.